Mi ò bá ẹnikẹ́ni sọ pé mo kó àrùn ìbálòpọ̀ lára ọkọ mi o, ìyàwó Mohbad ló sọ bẹ́ẹ̀. Wùnmí Alọ́ba tí í ṣe ìyàwó olóògbé Ìlérí Olúwa Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, ti sọ pé òun kò fìgbà kankan sọ fẹ́nikẹ́ni rí pé òun kó àrùn ìbálòpọ̀ lára ọkọ òun tó ti dolóògbé, àti pé òun kò mọ ibi tí ìbátan òun omidan Karimot Ògúnbáyọ̀ ti gbọ́ ìròyìn ọ̀hún pé olóògbé Mohbad kó àrùn ìbálòpọ̀ ran òun nígbà ayé rẹ̀, tàbí pé ó máa ń lu òun nígbà gbogbo tíjà kékeré kan bá ti wáyé láàrin àwọn. Gbàrà tí olóògbé Mohbad kú tán ni onírúurú ìròyìn ti ń lọ nígboro, táwọn aráàlú sì ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí rẹ̀. Lára àwọn àhesọ tó ń jáde nígbà náà ni èyí tí ọ̀kan lára ìbátan Wùnmí tí í ṣe ìyàwó olóògbé sọ pé olóògbé Mohbad kó àrùn ìbálòpọ̀ ràn án nígbà tó wà láyé. Omidan Karimot sọ̀kò ọ̀rọ̀ yìí sí alàgbà Joseph Alọ́ba tí í ṣe bàbá Mohbad pé ọmọ rẹ̀ wà nínú ẹgbẹ́ òkùnkùn àti pé ó máa ń kó àrùn ìbálòpọ̀ ran Wùnmí lọ́pọ̀ ìgbà. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni Wùnmí Alọ́ba bọ́ síta tó sì sọ ọ́ di mímọ̀ pé òun kò fìgbà kankan sọ fẹ́nikẹ́ni rí pé ọkọ òun olóògbé Mohbad kó àrùn ìbálòpọ̀ ran òun, àti pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tó sọ pé Mohbad máa ń lu òun tí ìjà kékeré kan bá wáyé láàrin àwọn nígbà tó wà láyé. Ó ní, èmi ò bá ẹnì kankan sọ̀rọ̀ náà rí o, mi ò mọ ibi tí ìbátan mi ti gbọ́rọ̀ náà o, mi ò mọ ibi tó ti rí ohun tó ń gbé kiri o. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.